A kú déédé àsìkò yìí, àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ la mú wá fún yín. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ.
Ọ̀gá ológun agbèfọ́ba Chief of Defence Staff (CDS) General Christopher Musa ti ké gbàjarè lórí ìṣekúpa ìpínlẹ̀ Benue bí ó ti ní bí ikú ilé ò pani tòde ò lè pani, àwọn olùgbé ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń fi gbogbo ìgbà ṣe ìkọlù ní ìpínlẹ̀ Benue. Àfihàn yìí wáyé níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé ní Defence Headquarters (DHQ). Níbẹ̀ ni General Musa ti ní àwọn agbódegbà yìí kan náà ni ó tọ́ka ibi ìpàgọ́ Ogunléndé IDP ní Yelwata fún àwọn aṣekúpani tí iye ènìyàn tí ó di olóògbé fi pọ̀ tó bẹ́ẹ̀. CDS ṣàlàyé wípé síwájú àkókò yìí ni ikọ̀ ológun ti gba ìròyìn wípé ìkọlù fẹ́ wáyé ní ọ̀pọ̀lọpọ̀ ìlú káàkiri ìpínlẹ̀, wọ́n sì rán àwọn ológun lọ agbègbè yìí láì mọ̀ wípé wọ́n fi èyí ṣì wọ́n lọ́kàn ni. Àwọn wọ̀nyí ti wà pẹ̀lú wọn láàárín ìlú, wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n tún fi obìnrin ṣe wọ́n lálejò, síbẹ̀ iléeṣẹ́ ológun kò gbọ́ ìtanilólobó kankan. CDS ní ìdí nìyí tí àwọn fi ń fi gbogbo ìgbà rọ àwọn olùgbé kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí, kí wọ́n tètè ṣe àfisùn bí wọ́n bá kófìrí ìrìnsí tí ó mú ìfura dání nítorí ètò ààbò kì í ṣe àdánìkànṣe, ojúṣe gbogbo ènìyàn ni. Bí ó ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí àwọn tí wọ́n pàdánù ẹni wọn síbi ìṣekúpa ní ìlú Yelwata, ìjọba ìbílẹ̀ Gumi àti àwọn ìlú tí ìṣekúpa ti wáyé. Ọmọdékùnrin ọmọ ọdún 10 kan ni a gbọ́ wípé ó ṣèèṣì yìnbọn pa bàbáa rẹ̀ tí ó jẹ́ Rìpẹ́tọ̀ ọlọ́pàá tí wọ́n pe orúkọ rẹ̀ ní Okoli Amaechi pẹ̀lú ìbọn rẹ̀ AK-47 rifle ní ìlú Awka, ìpínlẹ̀ Anambra ní ọjọ́ Ìsinmi tí ó kọjá. Ìròyìn jábọ̀ wípé ọta ìbọn yìí tún bá ọmọkùnrin kejì fún òṣìṣẹ́ ọlọ́pàá yìí lọ́wọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Emmanuel. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ SP Tochukwu Ikenga ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní ilé-ìwòsàn tí wọ́n gbé e dìgbàdìgbà lọ ni wọ́n ti fìdí ikúu rẹ̀ múlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó wáyé ní ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2025 ni wọ́n ní ó wáyé látàrí àìmọ̀ọ́mọ̀ (accidental discharge) láti ọ̀dọ̀ ọmọkùnrin rẹ̀ ọmọ ọdún 10. Ọmọ yìí kò mọ ipò tí ìbọn bàbáa rẹ̀ wà, bí ó ti fa okó ìbọn ni ó bá Rìpẹ́tọ̀ lẹ́yìn àti ọmọkùnrin kejì tí ó bà lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Kwara AbdulRahman AbdulRazaq ṣe ìtalọ́rẹ owó fún àwọn arìnrìn-àjò Mecca láti ìpínlẹ̀ pẹ̀lú 120 mílíọ̀nù náírà (₦120 million) níbi àbẹ̀wòo rẹ̀ sí àdúgbò àwọn ará Kwara ní Mecca. Amiru Hajj láti ìpínlẹ̀ Alhaji Ismail Yahaya ni ó ṣe àfihàn yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn akọ̀ròyìn ní Mecca tí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun. Ilé-iṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé gómìnà ṣe àgbékalẹ̀ owó yìí láti fi ṣe àtìlẹ́yìn fún èrò Mecca tí ó tó 2,204 bí ẹnì kọ̀ọ̀kan yóò ṣe máa gba ₦52,800. Amiru Hajj fi ìdùnnúu rẹ̀ hàn sí gómìnà bí ó ti ní àṣeyọrí ìrìnàjò Hajj ọdún 2025 wáyé pẹ̀lú àtìlẹ́yìn gómìnà fún State Muslim Pilgrims Welfare Board. Hamza Al-Mustapha tí ó jẹ́ olórí ẹ̀ṣọ́ fún olóògbé adarí ológun àná Gen. Sani Abacha àti àwọn ọ̀rẹ́ẹ rẹ̀ ti lọ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Niger Umar Bago ní ìlú Minna ní ọjọ́ Ìṣẹ́gun. Bago tí igbákejì rẹ̀ Yakubu Garba ṣaṣojú ní ó lé ní 700 700 ènìyàn tí wọ́n ṣì ń wá lẹ́yìn ìjàm̀bá ẹ̀kún omi tí ó wáyé ní Mokwa. Bákan náà ni ó ní 207 ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n di olóògbé nígbà tí àwọn tí ó lé ní 3,000 di aláìnílé lórí. Ó ní ẹ̀kún omi yìí dá ìjàm̀bá ńlá sílẹ̀ bí ó ti ba ilé àti ṣọ́ọ̀bù tí ó tó 400 jẹ́. Ó mọ rírì àwọn ènìyàn àti ilé-iṣẹ́ tí wọ́n ti nawọ́ ìrànwọ́ sí wọn bí ó ti ní ìjàm̀bá yìí jẹ́ ti orílẹ̀-èdè. Nígbà tí ó ń fèsì, Al-Mustapha ní àwọn wá bá wọn kẹ́dùn àti láti ṣe àtìlẹ́yìn fún ìjọba àti agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí kó bá, pàápàá jùlọ wá ọ̀nà àti dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí ní ọjọ́ iwájú.
Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayodele ti sọ̀rọ̀ lórí bí ó ti pe National Security Adviser (NSA) Nuhu Ribadu tó ìgbà 130 láti ṣe ìkìlọ̀ fún un kí ìkọlù ìpínlẹ̀ Benue tó wáyé ṣùgbọ́n tí kò fún un ní àyè àti gbọ́ tẹnu rẹ̀. Primate Ayodele sọ ọ́ di mímọ̀ wípé ìpinnu rẹ̀ láti kàn sí Nuhu Ribadu fúnra òun láti rí i dájú wípé òun jíṣẹ́ tí Ọlọ́run rán ṣùgbọ́n ó ṣeni láàánú wípé kò kọbi ara sí i títí ìṣẹ̀lẹ̀ yìí fi wáyé. Wòlíì fi ẹ̀hónúu rẹ̀ hàn sí NSA bí ó ti ní òun lọ ọ́fíìsì rẹ̀ ṣùgbọ́n wọ́n dá a padà, òun tún kọ lẹ́tà ránṣẹ́ sí i ṣùgbọ́n kò sí àpẹẹrẹ wípé wọ́n gba lẹ́tà. Fún ìgbà 130 ni òun fi ń pè é láti ta á lólobó kí wọ́n lè dènà ìjàm̀bá ṣùgbọ́n níwọ̀nba ìgbà tí a bá ti ní àwọn tí kò bọ̀wọ̀ fún Ọlọ́run nínú ìṣèjọba, èyí ni ohun tí ó máa ń ṣẹlẹ̀. Òun tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i ṣùgbọ́n kò sí èyí tí wọ́n fèsì lé lórí. Fún ìdí èyí Ribadu ní kí wọ́n da ẹ̀bi ìjàm̀bá Benue lé lórí. Primate Ayodele ní Ọlọ́run kò fẹ́ ikú aláìṣẹ̀ ni òun fi gbé gbogbo ìgbésẹ̀ wọ̀nyí ṣùgbọ́n ìrònú àwọn tí ó wà ní ipò agbára yàtọ̀ bí ó ti ṣàlàyé wípé ìṣòro Benue kọjá agbára gómìnà ó sì ṣe pàtàkì kí àwọn olùṣèjọba máa mọ rírì agbára Ọlọ́run nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe láti ṣe àṣeyọrí. Ẹ̀sùn lórí ìgbésẹ̀ àti yọ ẹsẹ̀ igbákejì ààrẹ Kashim Shettima lẹ́kù láti má díje papọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu ti ń dá wàhálà sílẹ̀ láàárín ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Níbi ìpàdé tí ó wáyé ní ẹkùn àríwá ìlà-oòrùn ìpínlẹ̀ Gombe pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn ni ó parí pẹ̀lú fàákájàá bí àwọn alátìlẹ́yìn igbákejì ààrẹ ṣe ṣe ìkọlù sí igbákejì alága ẹkùn Mustapha Saliu. Níbi ìpàdé tí ó wáyé ní International Conference Centre ni wọ́n ti kọ́kọ́ ṣe àgbékalẹ̀ láti fi ṣe ìkórajọ àtìlẹ́yìn fún sáà kejì Tinubu kí ó tó yọrí sí fàákájàá lẹ́yìn tí àwọn tí ó ṣe gbòógì láàárín ẹgbẹ́ kan ṣe kọ̀ àti mọ rírìi Shettima gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí wọ́n gbà lérò fún ìdìbò ọdún 2027. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ ní kété tí Saliu parí ọ̀rọ̀ọ rẹ̀ láì dárúkọ Shettima gẹ́gẹ́ bí olùdíje papọ̀ (running mate) pẹ̀lú Tinubu. Gbogbo akitiyan igbákejì alága ẹkùn àríwá Alhaji Bukar dá lórí láti pẹ̀tù sí àwọn aṣojú yìí ni ó já sí pàbó. Láàárín ìdàrúdàpọ̀ yìí ni àwọn gómìnà, mínísítà, sẹ́nétọ̀, aṣòfin àti àwọn ọmọ ẹgbẹ́ yòókù fi fi ibi ìpàdé sílẹ̀. Ní ìta gbọ̀ngán ìpàdé ni àwọn ọlọ́pàá ti yin tajútajú tear gas láti fi tú àwọn tí wọ́n kóra jọ síta láàárín rògbòdìyàn tó ń lọ lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ti fi ọkọ̀ bọ̀gìnnì 15 kún èyí tí ó wà nílẹ̀ tẹ́lẹ̀ láti mú lílọ-bíbọ̀ yá ní ẹ̀ka ọkọ̀ ìrìnnà ní ìpínlẹ̀. Ìgbésẹ̀ tí ó bẹ̀rẹ̀ ní ọdún tí ó kọjá pẹ̀lú ọkọ̀ 15 ni ó ti ṣe àdínkù sí ìṣòro owó ọkọ̀ ní ìpínlẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìṣíde ọkọ̀ tuntun yìí ní ìlú Jos gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ láti fi sààmì ayẹyẹ ọdún 2 ìṣèjọba ní Gómìnà Mutfwang fìdí ẹ̀ múlẹ̀ wípé kíkówọlé ọkọ̀ ìrìnnà wà lára ìpè Ààrẹ Bọ́lá Tinubu láti mú àdínkù bá ìṣòro tí àyọkúrò ìrànwọ́ epo dá sílẹ̀. Ó fi ìdùnnúu rẹ̀ hàn sí àṣeyọrí tí ìṣèjọba rẹ̀ ti gbé ṣe láti yanjú àwọn ìṣòro tí ó ṣe gbòógì gẹ́gẹ́ bí ó ti ṣèléríi rẹ̀ nígbà ìpolongo ìbò. Gómìnà ní nípasẹ̀ èyí ni àwọn fi dá ìrànwọ́ epo padà fún ará ìlú. Ó ní àtẹ́wọ́ àti inú-dídùn tí ará ìlú fi hàn nígbà tí wọ́n kó ọkọ̀ wọ̀nyí wọlé fún un ní àkọ̀tun agbára, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọjọ́rú ni Ààrẹ Bọ́lá Tinubu lọ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue lẹ́yìn ìpayà tí ó gba àwọn ìlú ní ìpínlẹ̀, pàápàá jùlọ ìjọba ìbílẹ̀ Guma. Bí ó ti balẹ̀ gàjẹ̀ sí Tactical Air Command Iléeṣẹ́ Ológun ojú òfuurufú Makurdi ní déédé aago 1 kù ìṣẹ́jú 2 ọ̀sán ni ó kọrí sí Ilé-ìwòsàn Ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ Ìṣègùn Òyìnbó BSUTH ní ìlú Makurdi láti lọ bá àwọn tí orí kó yọ kẹ́dùn Ní ilé-ìwòsàn. Lẹ́yìn èyí ni ó kọjá sí ilé ìjọba ìpínlẹ̀ Benue níbi wọ́n ti ń retí rẹ̀ láti bá wọn kópa nínú ìpàdé tí yóò wáyé ní Town Hall pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ àti wá ojútùú sí ìṣòro ìkọlù àwọn Fúlàní darandaran. Níbi ìpàdé Town Hall ni ààrẹ ti fi ẹ̀hónúu rẹ̀ hàn lórí bí àwọn agbófinró ṣe kùnà àti rí afurasí kankan mú lórí ìkọlù tí ó wáyé ní ìlú Yelwata. Ààrẹ bá CDS General Christopher Musa, ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun àti àwọn ọ̀gá ológun yòókù sọ̀rọ̀ bí ó ti rọ̀ wọ́n kí wọ́n túbọ̀ sa ipá wọn láti rí àwọn amòòkùnṣìkà wọ̀nyí mú. Lẹ́yìn èyí, ààrẹ wá ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ láti lè ràn wọ́n lọ́wọ́ mú àlàáfíà jọba ní ìpínlẹ̀ Benue. Ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Adébáyọ̀ Sàlámì ti ń gbáradì àti ṣe ayẹyẹ 60 ọdún 60 years tí ó ti wà lẹ́nu sinimá ṣíṣe pẹ̀lú ìyọ̀ǹda fíìmù rẹ̀ tuntun tí àkọlée rẹ̀ ń jẹ́ Her Excellency. Àgbà ọ̀jẹ̀ yìí jẹ́ ọ̀kan gbòógì láàárín ẹgbẹ́ àwọn onítíátà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ fíìmù tí ó ti darí àti èyí tí ó dá ṣe. Ìrìnàjò Sàlámì bẹ̀rẹ̀ ní ọdún 1964 pẹ̀lú ẹgbẹ́ Young Concert Party tí Òjó Ládípọ̀ darí. Lẹ́yìn ìpapòdà Òjó Ládípọ̀ ni ó di adarí ẹgbẹ́. Nínú eré Àjàní Ògún ní ẹni ọdún 72 72 fi di ìlúmọ̀ọ́ká ní 1985 gẹ́gẹ́ bí ọmọkùnrin rẹ̀ Fẹ́mi Adébáyọ̀ ṣe sọ. Premiere sinimá Her Excellency yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹfà kí ó tó bọ́ sí gbogbo sinimá ní ọjọ́ 4 oṣù keje. Fẹ́mi Adébáyọ̀ fi ìdùnnúu rẹ̀ hàn bí yóò ti ṣe ayẹyẹ akọni olùkọ́ àti bàbá rẹ̀ Adébáyọ̀ Sàlámì bí ó ti ń pé 60 ọdún lẹ́nu sinimá ṣíṣe. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.